Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run pátá wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wò ní di. Ọlọ́run Olódùmarè yóò wá ṣe dára fún, yóò ṣe wá ṣe dára fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn olólùfẹ́ tí ń gbalẹ̀ wọn padà náà nù. Ọjọ́ ti pé ni. Bàbá tá a gbé wá ń jọ́ sí tí tó wúlò fún àràbà lóṣù 2, bàbá òun ti jáde. Nígbà bàbá dé lọ́tẹ̀ yìí, bàbá ò mú bàbá ò kó tàbàtì àdá wa mọ́ báyìí. Búlálà aláwọ̀ ló tún gbé wá báyìí. Búlálà àbàgbé wá lọ́tẹ̀ yìí, búlálà. Ẹ tí a ti rántí yàrá wọn tó ti yẹ téyìn ẹ̀ jóná bí ìsàlẹ̀ kòkó báyìí, téyìn tòkè tí ṣe tó téyìn kún lẹ́nu ẹ̀ bí ṣé ni kẹ̀kẹ́ eyín kún ní tòkè tìsàlẹ̀ eyín ti fò yọ. Àmọ́ bí wọ́n náà yín lọ. Bàbá tó ti jáde o, wọ́n ti wọ́n dúnkòkò mọ́ àwọn ọmọ ìyá wa, wọ́n dúnkòkò mọ́ àwọn olówó Èkó. Ẹ̀sìn ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ pé bàbá náà òun náà wá trend ni, ṣùgbọ́n tá ló wá trend, wá trend, wá trend, tábà fún lẹ́sì yóò mọ̀ rò kó yá búlálà tàbátí àrà tó ń lérí wọn, yóò mọ̀ rò bóyá òun là ń bẹ̀rù. Kò ní mọ̀ pé òun èyí tó tóbi jù mú àwọn tó tóbi jù ní ìbàjẹ́ míà, àwọn ọmọ gba lórí báyìí ni. Àmọ́ pẹ́ ẹ̀ tiẹ̀ lé tẹ́lẹ̀, àmọ́ pẹ́ ẹ̀ lé tẹ́lẹ̀. Níta yìí ta lọ́nà náà ló jẹ́ káwọn ará yóò bí pé àṣẹ tiẹ̀ lé, àṣé gbogbo orí àkùkọ yìí, àṣẹ náà jọ̀bọ̀jọ̀bọ̀ ni, àṣẹ yà fà àṣọ àṣẹ ẹnu lásán lẹni ẹ̀gbọ́n, ẹnu lásán lẹni èyí tán ṣe síta lọ́lọ́run ó jẹ́ kí wọ́n ayé rí pé ẹnu lásán lẹni dé play lọ́rọ́ yín. Èmi lè wá challenge yà báyìí, gbogbo tó wá fẹ́ ṣe ìwọ ṣe ṣe kárí ọ, mọ wulẹ̀ lọ, mọ lérí sáwọn olówó Èkó, àwọn MC bàbá, mọ lérí sí wọn, àwọn tí ó sì Nàìjíríà, àwájú wa Nàìjíríà ní sẹ́ni gbogbo tó bá fẹ́ ṣe. Tàbátí àdá rẹ̀ sàṣẹ́ mi, búlálà rẹ̀ sàṣẹ́ mi, àpò ní búlálà tó tọ́, àwájú wa Nàìjíríà ni. Torí mo rò pé tàbátí àdá rẹ̀ ọ̀nà rẹ̀ lè o lè mọ̀ lè iṣẹ́ international, o lè mọ̀ lè fún country.
O lè mọ̀ ní passport.
Ẹ tàbátí àdá tí àbá eléyìí jóná bí ọ̀pá kàfẹ́ ta, o lè mọ̀ ní passport tí ó fi lọ sí ọ̀dọ̀ àwọn àkàbí ọlọ́ba. Tàbátí àdá rẹ̀ ò ní ní passport ọ̀rọ̀ tèmi. Ẹgbọ́n tí a bá wí, bàbá láyé irú ẹgbọ́n tó wí.
Tó bá lẹ́bi rẹ ni wọ́n jáde. Ọ̀kan bí ọlọ́ba ọmọ tó ní bíbí ni, tí ìbá jẹ́ pé àdánwò Ọlọ́run tó gbé síbi tó gbé sí, ọmọ gidi ni. Ìwọ olówó Èkó àbí kíní kan MC bàbá àbí kíní wọ́n pe rádaràdà wọ́ kejì rẹ̀, kò sí bíbí lára yín. Tó bá yẹ pé yín náà nípìnlẹ̀ ni áá àwọn tó bí yín gbọ́dọ̀ jáde pé rádaràdà lẹ́ ń ṣe yìí. Ọ̀wá sẹ́ni tí ó da ìlú ẹ̀ máa ṣe èso.
Ṣe gbọ́n tí bàbá wí? Ó ní torí pé àwọn mọ̀lẹ́bí Haruna Àkànbí Ọlọ́ba wọ́n jáde, ló wá fi sọ pé àwọn olówó Èkó MC bàbá wípé family wọn kò jáde kí wọ́n sọ̀rọ̀ wípé wọn ò ní bíbí ni.
MS bàbá.
MS bàbá olówó Èkó yóò ní family wọn ò jáde kí wọ́n sọ̀rọ̀. Nǹkan fẹ́ ni pé kí àwọn family olówó Èkó MS bàbá káwọn náà wá apologize online lórí kíni? Ó wá ní wọn ò ní bíbí ni. Bàbá eléyìí wà pa jóná bí ọ̀pá kà sí wọ̀ ní bíbí. Bàbá tó kú mọ́kù amọ̀nà ọ̀run mọ́ lọ. Wọ́n pè lọ́wọ́ kọ́wà, wọ́n pè lọ́fà kọfà, wọ́n pè fọ̀nà fọ̀sùn, ó fọ̀nà tán, ó tún gbàgbé súlẹ̀. Ìwọ ní bíbí tá ń bí ọ tó tá ń bí wọ bàbá yìí tó ń dojú ti gbogbo mọ̀lẹ́bí rẹ, ó ń dojú ti àwọn ọmọ rẹ, ó ń dojú ti gbogbo mọ̀lẹ́bí rẹ, tó wá lérí tàbátí àdá online, ìwọ sí ní bíbí. Oní bíbí lórí tàbátí àdá lọ fún yàn lóṣù 2, ìwọ ní bíbí. Ẹni wọ́n bí ire kán mọ́ wùwà bí wà bàbá yìí ṣe wùwà yìí. Àràbà tó ń fún ní ọjọ́ kínní, ọjọ́ kínní tó ń fún lọ́jọ́ tó ń dájọ́ fún, o dájọ́ fún àwọn Fúlàní tó wọnú gbóyin tán pa yín, o fún wọn lóṣù 2 kí wọ́n kún lẹ̀ Yorùbá. O wà tàbátí àdá, o kà fáwọn Fúlàní àwọn tó wọnú oko yín tí ń pa yín, pẹtrol wọn tàbátí àdá kò lè mú wálẹ̀, ṣùgbọ́n lè tàbátí àdá àràbà. Búlálà ló tún kó lóko wá nísìn, búlálà lọ́wọ́ fún wọn búlálà, ó ní wọn ò ní bíbí. Ǹjẹ́ wọ̀ ní bíbí bàbá yìí? Ṣé ẹni wọ́n bí ire kan máa sọ̀rọ̀ báyìí? Táwọn ẹni tó ní tó bá lẹ́ni tó ní bíbí nù yín, ẹni tẹ́bi sì gbàpọ̀ ní bíbí nù yín, irú àwọn akégbà gòdì àwọn ẹni bíbí. Ṣùgbọ́n wọ̀ bàbá yìí ò ní bíbí. Ìsọ̀rọ̀ ń gbèsì ìsọ̀rọ̀ sí bóyá bí àbá eléyìí jóná eléyìí kúlẹ̀ tẹ́yìn kúlẹ̀ bí sẹ́ni kẹ̀kẹ́ bóyá sọ̀rọ̀ ẹ̀ ti pé ó ní bíbí. Á kó ní bíbí ni, á pé àbá àyà yìí ní bíbí ni. Á ti rí kanú àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó ti pè pé à bàbá ẹ má dojú tì wá mọ́, kí ló dé tẹ̀ ń lérí tẹ̀ ń tẹ́tí yẹn online, tẹ̀ ń lérí fún yẹn pẹ́ pààyàn, kí ló dé tẹ̀ ń tẹ́tí Ó yẹ kí bíbí láìjọ tí àwa ti ń sọ̀rọ̀, táwọn oníṣẹ̀ṣe ti ń sọ̀rọ̀, táwọn olówó Èkó, MC Bàbá, ṣé wọ́n tẹ́tí ẹnìkan kan pàwọn padì kankan rí? Àbí láìjọ tí bàbá Àràbà ṣe program ẹ̀, bàbá Wúlélà, bàbá Àràbà, ṣé wọ́n bàbá Àràbà wá tẹ́tí pé ń pa ẹnìkan rí? Àwọn sáfà kan táwọn fi pa ẹnìkan tí wọ́n wá sọ online tó wá sọ pé ó pààyàn, tó wá ní wọn ní bíbí, wọ́n sì bí wọ́n rí. Bàbá lèmọ́mù, gbogbo tó lọ fẹ́ sàn sáì fèsì èmi mọ́ fèsì anybody, àjọ Nàìjíríà ni. Tàbá tí àdá rẹ o lè mọ́ lè rówó físà àti lọ sí Germany, lọ sí UK, but yóò sálẹ̀ ní sọ àbí mi bí. Torí bàbá ìjọ rẹ̀ lójú bí ẹni kó ní kankan, kò ní kankan àbí eléyìí kí ṣe ló fẹ́ ní, kí ló fẹ́ ní níwájú babaláwo? Ẹ wò, ẹ mọ ẹ wá ní wọn ò ní bíbí. Ṣé o mọ̀ pé àwọn fámìlì Haruna tí wọ́n Àkànbí ọlọ́ba tí wọ́n jáde, ṣé ẹ̀ pé bí gbàdá pé bí gbàtí bá lọ ń kó yẹn pápá mọ́ra ni àwọn ẹni lẹ́ni tí wọ́n jókòó ara wọn, ẹ wá lọ ń dẹ́rù bà wọ́n lé ìpè ọmọ yìí sọ báyìí, ẹ̀yà ẹ̀yà ẹ̀ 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 jáde pé ẹ̀ ránṣẹ́ o. Táwọn fámìlì Àkànbí ọlọ́ba bá jáde, kí ni ó ṣẹlẹ̀ o? Ó sàṣà kàbí ọlọ́ba àbí tó ti fara lóṣù 2, àbó tí káńsù oṣù 2 tàràbà. Àwọn olówó Èkó ló tún fẹ́ mọ dúkòkò mọ́. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ síwájú, ọ̀rọ̀ sì pọ̀ wájú.
Wàláhì làṣẹ tẹ́ ẹ bá filẹ̀, tẹ́ ẹ bá ṣe mọ́, Ọlọ́run níjọ́ dáa fún yín. Tẹ́ ẹ bá filẹ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀tọ́ Al-Kùránì tukutu mọ́, wàláhì ayé yín ò ní tòrò. Torí ẹ ti wò ó pé tẹ́ ẹ fi ń trend nù. Tẹ́ ẹ bá wá filẹ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀tọ́ Al-Kùránì tukutu mọ́, wàláhì ọ̀rọ̀ yín ò ní tòrò.
Ẹ̀yin náà ẹ wò ṣẹlá yàrá ìbò ṣe rí orin tó máa fi Àlùkùránì lẹ̀ tí wọ́n ní wọn ò tú tùkùtù mọ́, tí wọ́n ò tú Àlùkùránì tùkùtù tẹ́lẹ̀. Yorùbá tí wọn ò fi kọ́ ní òjò kẹ́yìn gómọ̀ pé orí búlẹ̀ ń kára lẹ́nu. Yorùbá tí wọn ò fi kọ́ nígbà táwọn tó ti wá lọ tú Kùránì Yorùbá tí English tó ti tú sí English báyìí, àṣírí Kùránì tú ni. Ṣébi tó wà ń bẹ̀ là ń kà, àbí ṣé sáwọn tó ń ka sáwọn ni wọ́n kọ́ ni? Wọ́n á ní fílẹ̀ pé ayé wọn ò ní tòrò. Ẹ bàbá ẹ̀sìn lẹ́ni bíbí, ẹ wá dúró èkó tí ń yà lẹ́nu wọn, ẹ lẹ́nu ẹ̀yìn àgbàlagbà. Àwọn ọmọ kéékèèké gan à ń kọ́ṣẹ́ láti mọ́ gbé yín ṣépè. Ṣé bẹ́ẹ̀ sọ wá ń gbé ṣépè pé ayé wọn ò ní tòrò tí wọn bá túmọ̀ ní ìsìn rẹ̀, ṣé kí wọ́n sọ wá dáká àánú mọ́ gbé yín ṣépè? Àwọn ò ní gbé yín ṣépè, ṣùgbọ́n wọ́n ọwọ́ yín ní ó gbé yín ṣépè. Bàbá tó ní bíbí bíbí rẹ̀ ò ṣe fowó rà, ẹ wá ń dúnkùkù bá àwọn ọmọ ọlọ́mọ tẹ́yìn náà ti bí tiyín. Àwọn ọlọ́mọ tó wá tó wọn ò ní bíbí, wọn ò sọmọ rẹ, wọn ò ṣe nǹkan kìnìkan. Ẹ gbàdúrà kẹ ní irú MC bàbá yẹn lọ ní ọmọ, àbí ẹni olówó Èkó lọ́mọ, àbí ẹni irú Haruna lọ́mọ. Tẹ ẹgbẹ́ táyì sáwọ́ owó wá wà lára yín ni. Àwọn tó ti mú gàrí fẹ́ẹ̀ kú làwọ̀ yín. Àwọn tẹ̀ ń dákọ̀ yìí, àwọn ògo òdílé wọn ni wọ́n, ògo òdílé ni wọ́n. Wọn ò sì fẹ́ bá forí gbárí àfi tó di yóò bá fọ́ dànù. Àwọn àrídùnnú lé wọn lẹ wá ń dákọ̀ láyé pé lẹ wá yẹ pé wọn ò ní bíbí. Tí wọ́n ẹ̀ka bá wà ní mọ̀lẹ́bí yín, bẹ́ẹ̀ bá nírú àwọn MC bàbá olówó Èkó, àrò Àkànbí ọlọ́ba, tí a nírú wọn kan lọ́mọ, ayé yín ti dà. Kìí ṣe mídíà lẹ́mọ̀ wa tí a lò pé àwọn yẹn wá mídíà tó di pé owó ni. Ó dà pé àbá sí sọ̀rọ̀ débẹ̀, ẹjẹ́ ajá gbọ́ síwájú. Wọ́n ní ó dà pé wọ́n ní wọ́n wá pé wọ́n fi ń pawó ni dẹ̀ndẹ̀rẹ̀.
Ẹ̀rí yẹn náà ọ̀tẹ̀lẹ̀ fi ń lò ó. Ẹ wá tútù kùtù ń gbéra àmàlì, kò sí ti ń jọ Àjọkẹ́ ayé. Kí ni ò sí ti ń jẹ́ Àjọkẹ́ ayé? Lárúbáwá ní Yorùbá nìkan ló tó pọ́n gbólóhùn lé ìwíkúwìí ló wí wò tí n bá tó gbọ́ wíwẹ́ lẹ́nu ẹ. Ẹnì kò ṣe bílára fún ọ ni. Kò dédé kò bókò tiẹ̀ ń bẹ lọ́wọ́ wa. Gbogbo òlú tó lè wò kọ́ wà, wọ́n ṣe bílára fún ọ, bílára náà ó sì bọ́.
Ó ní wọ́n lọ ń tú ara mọ́ ni yìí kí wọ́n tún ṣàjọkẹ́ ayé. Ẹjọ́ ẹni ọkọ̀ kílẹ̀ àwọn kan láàrin yẹn, Àjọkẹ́ ayé èdè Yorùbá ni kẹsì Yorùbá fi kọkùrọ̀ kò kí ń ṣe Yorùbá ni wọ́n fi ní wọ́n mọ̀ mẹ́rin fún message. Ẹ̀yin lẹ̀ ń tú sí, ẹ̀yin lẹ̀ ń tú sí, lẹ̀ ń tú sí, lẹ̀ ń tú sí. Ok, nígbà tán ní Taofiki, ó dàbí orúkọ ara orúkọ Muslim Taofiki, kòǹgẹ́ ní túmọ̀ Taofiki yẹn, kòǹgẹ́ ni. Nígbà tí àwọn tí wọ́n bí ó tu táyé pé Taofiki kí túmọ̀ rẹ̀, ó gbọ́ kòǹgẹ́ rẹ̀ wábí láàyè Taofiki ọlọ́njẹ́ ṣe kòǹgẹ́ rẹ̀, wọ́n lọ fi kòǹgẹ́ rẹ̀ sí. Àwọn orúkọ yẹn, gbogbo kíní yìí ọ̀tọ̀ ní tí ó túmọ̀ sí, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ yẹn àfa ilẹ̀ Yorùbá ṣe ń tu fún wa. Ó wá sọ pé tí wọn bá já mi, olóhùn ò ní wọn ṣe bílálà fún wọn, onílùú kìlì tó wá ní kí wọ́n wà.
Ipe wọn ṣe bílálà fún wọn, ipe wọn ṣoògùn ògùn bílálà tí wọ́n fi lù wọn, ipe lùkùn tó máa bá kó wà yóò bá wọn. Ó lè mú wọn sọ fún bàbá yìí ní ìsìn pé ṣe bílálà tèmi, bílálà tó fẹ́ fáwọn olówó Èkó MC bàbá yẹn, ó lè ní ó sọ pé outside làwọn wà, bílálà yóò fẹ́ ní di visa, yóò fẹ́ ní di passport, ó ti yẹ. Bọ̀tọ̀ Nàìjíríà làwọn jọ wà, bílálà rẹ̀ ò ní di passport, ṣe bílálà fèmí kọjá kọjá kànjẹ ká tẹsẹ̀ bọ́ tí mo ní bílálà ó dẹ̀ ní tabati tabati àdà, tabati àdà kọ, tabati ọkọ ni, tabati kọ́tíláàsì ni. Ó ń bílálà, ó ń bílálà ọ̀ràn. Àwọn tó ń jíjí ń gbé, àwọn tí ń bàlúwa jẹ́, ẹ̀rì bílálà sí fún wọn. Nígbà tó gbé bàbá ilé òtí ẹ̀mọ́ tó nígbà tó èrè epo, ó rí bílálà sí fáwọn tí ń kówó epo jẹ, àwọn tí ń tepo lọ́mù fún wa, ó rí bílálà sí fáwọn. Bílálà tẹ́ fi dayé lẹ́yìn ni. Bílù kan bá kú bàtò ń tó lọ, ọmọ àlẹ́ bí ẹni tí dàgbà ni. Ẹ̀rí pé àwọn ọmọ àlẹ́ ilẹ̀ Yorùbá wọ́n ti dàgbà, wọ́n ti darúgbó. Dànìdànì sì báyàn lágbàlagbà kékeré náà ni tí wọ́n báyàn lọ. Tẹ́ ẹ bá lágbàlagbà tẹ́ ẹ alẹ́ fẹ́ gbàrà mọ̀rọ̀ ẹ wù dáadáa, ṣé èpo sí èrè àgbà ni? Ẹ̀yin kan lágbàlagbà ó kàn sí gbàrà mọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni tó ṣe èrè àgbà náà yóò gbàrà mọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹgbẹ́ ọmọ ọmọ rẹ̀ ó sì bílálà fún. Bẹ́ẹ̀ bá ti wà nínú àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe báyé wọn jẹ́ lẹ́mọ̀ wa. Nígbà ẹni tí ò ní rẹ ni kò lè mọ yẹ ẹni, ẹni irú aṣọ kò ní yaṣọ, ó dùn tó bá ti yaṣọ, aṣọ tó fúnra òun lòó fi tanràn rẹ̀. Nígbà tẹ́ ẹ lọ́mọ, nígbà tẹ́ ẹ bímọ rí, ẹ lè bímọ rí kẹ́mẹ́rẹ́ gbà wọn ọmọ lọ́mọ. Ẹ jẹ́ ń gbọ́ wọn síwájú.
Sọ fún yín o, síbẹ̀ wọ́n pẹ̀lú pawó ni èyí táwa ń ṣe ìyá rẹ̀ ti kọ́pọ̀ lọ́dọ̀ ẹnìkan àti social media.
Ẹ gbọ́, ó ní àwọn MC bàbá olówó Èkó, ó ní wọ́n fi ń pa owó ni. Àwọn tó lè rà pa jẹ́ fọ́lọ́ àbẹ̀rẹ̀ ni wọ́n ní mídíà tó fi ń pawó. Àwọn tó kódà kẹ́ bílẹ̀kì gbà káàtì wọn, ó kàn mọ́ ópùn mi ni, wọn ò retí wá nílẹ̀ látòrí social media. Sẹ́ni pé àwọn tó bí pa ni, sẹ́ni pé àwọn tó bí pa ni. Ọmọ tí mélòó lọ lú èbó? Àbí sówó ṣé owó tí wọ́n fi lọ lú èbó ni? Ọmọ mélòó lọ lú èbó táyé pé wọ́n fi ń pawó ni? Èyí wà lú èbó yóò níṣẹ́. Mídíà wà ní àwọn bá kiri pé ẹjẹ́ àjókòó tì. Àwọn yẹn ò jókòó ti mídíà. Wọ́n rí i pé ilẹ̀ Yorùbá ìyànjẹ ti tó, àti tó lómìnira. Wọ́n ń jà fún bàbá wọn, ilẹ̀ bàbá wọn. Báwọn àbá wá sí bẹ́yìn bàbá tẹ́tí wo lọ́wájú. Bẹ́ẹ̀ ṣe sẹ́rú Allah àti Muhammadu, bẹ́ẹ̀ kú sóko ẹrú, wò fẹ́ káwọn tó àwa new generation káwọn náà kú sóko ẹrú, wọn fẹ́ ká sẹ́rú mọ́. Náà ṣe ń jáde náà. Táwọn àwọn pẹ̀lú ẹlẹ́rú àlá, ẹrú àlá, ẹrú àlá, ìjọba fẹ́ sẹ́rú dì. À ń sẹ́rú Saudi, à ń sẹ́rú Lárúbáwá. Owó tá a bá pa níbí, a lọ kó fáwọn ọ̀nà Lárúbáwá. Àwọn jókòó sí round table, wọ́n á pa síkì jọ. Ó wà lálàájì, ó dùn náà bá jẹ́. Àwọn ọlọ́mọ náà round table. Wọn ò fẹ́ ká sí àwọn ọmọ, àwọn lójúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ ni wọ́n. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní mídíà wọ́n pọ̀ tó ń kálukú sọ̀rọ̀ nísìn. Mélòó ló ń owó nu wọn? Àbẹ́mi mò ń gbowó TikTok, kí ló kẹ́ mi pẹ̀lú TikTok? Ǹjẹ́ ráyè TikTok? Nígbà tí mo rí pé àwọn èèyàn dìde, lèmi náà ṣe lọ TikTok nísìn. Mọ́ blog àkáǹtì mi, ṣé mo ráyè TikTok ni? Bẹ́ẹ̀ TikTok tẹ̀. TikTok tẹ àwa gangan, àwa gangan tá a dìde ń sìn láti mú TikTok, láti sọ TikTok di ibi tí ẹ̀ ti lè rí bẹ́ẹ̀ kọ̀kọ́, tí ẹ̀ ti lè kọ́gbọ́n. Nígbà tí wọ́n gbé tí nígbà TikTok dé, àwàdà àwọn aláwàdà, àwàdà lásán fi ń ṣe mẹ́. Àbí tí mo parọ́ ni? Àwàdà lásán náà ṣe mẹ́. Kó kàn gbó nǹkan tí ó pọ̀ lẹ̀ ni. Àwọn táwọn ìdílé sì láti wá wò pé ah, program tó wà interesting, program tó wà wọ́pọ̀ dání ẹja lórí TikTok náà. Àwọn á sì gbé program tó wà interesting lọ sí TikTok. TikTok àwàdà wọn ṣe mẹ́tẹ̀lẹ́ náà. Tí àwọn olówó Èkó bí àkùtẹ̀ kò máa tó ń bá wí gan, àwọn kan tó kàn bí àwọn kan tó kàn fi lẹ ṣòkòtò ń dì ló pé wọn. Wọ́n lè ra yín pajẹ. Olówó Èkó, MC Baba, MS Baba jáde, Àkànbí ọlọ́ba, àwọn yẹn wá kéré, ó kéré létí yín. Tí ọ̀nà lẹ́sẹ̀ lẹ́sàgùn sí wọn, ẹ sàwọn búlálà, ó lọ sọ abẹ lọ́nà ọ̀run búlálà.
Àti social media àti Facebook, Àti TikTok, n ò retí gbogbo followers tá a ní ní ẹ máa gbádùn ayé yín lọ, kìí ṣe nítorí owó.
Bàbá tí bàbá eléyìí kò mọ̀ kankan, kò mọ̀ kankan. Ẹ kó lọ kọ́ àwọn ọmọ, àwọn kó gbọ́ ọmọ yìí kékeré tí bàbá yìí kó máa kọ́ lẹ́kọ̀ọ́, kó gbọ́ kankan. Ó láti social media àti TikTok àti Facebook. Ó láti social media àti TikTok àti Facebook, ó separate ẹ̀. Irú àwọn eléyìí gan pẹ̀lú ìmọ̀ dá wọn lóhùn. Àwọn yóò dá wọn lóhùn, wọ́n mọ níbi ẹni pé àwọn ológun kan pé wọ́n bí pé bí wọ́n bẹ̀rù àwọn ni pé kí ìmọ̀ dá wọn lóhùn.
La nuridu minkum jazaa'an wala shukura. Ààrẹ tí ẹ̀san kan lọ́dọ̀ ẹnìkan ọ̀dọ̀ Ọlọ́run ọba tá à ń torí rẹ̀ ṣe ránìyàn wa pé tá a fi ń ṣe é nù. Tàbá wa ní Ar-Rahman, gbólóhùn tó tú tí òye yín àti wá àtàfà àtọ Ọlọ́run tẹ̀lé wọn tó Ọlọ́run àsólódò nìwọ náà. Tukutu tẹ̀ ń tú ẹ̀ tú tá Al-Qur'ani pé wa ma arsalna mina rasuli illa bil lisani qawmihi. Àsọ fún yín pé qawmu yàtọ̀, tí wọ́n bá ní people ó yàtọ̀ fún trap. Ẹ̀ẹ́gẹ́ ẹ̀rí wí ẹ̀rí kankan sọ lérí ẹ̀. Ìjọ ọ̀tọ̀, ìran ọ̀tọ̀, òpònú aláìníla aka yìí. Àtúntúmọ̀ kana lin nabiyyi ayúgàlá.
Ṣẹ́rí verse tó wà ní Quran, Suratu Ibrahim, Quran chapter 1 verse 4, tó ní akìnrin lójíṣẹ́ kan sí àwọn èèyàn, people wà bẹ́ẹ̀. Àwọn Lárúbáwá, wọ́n ti tú sí English. Àwọn tó gbọ́ Lárúbáwá ló tú sí English. Ẹ lọ wo meaning ẹ̀. Ah, wípé people, àwọn èèyàn rẹ̀ ṣébi tó wà mẹ́nu. Àwọn sọ pé ìjọ ọ̀tọ̀, ìran ọ̀tọ̀, èwo àtijọ́ àtìran. Ó yá, àwọn sọ pé ká sọ pé òkè, ká sọ pé àní òṣìṣẹ́ kan sí ìlú kan, sí àwọn ìran kan, àfi tó wá gbédè rẹ̀, the same thing náà sì ni. Táyé pa àwọn èèyàn rẹ̀, the same thing náà ni.
Àwọn ìjọ rẹ̀.
Àtàwọn ìjọ rẹ̀, the same thing náà ni. Ok, tẹ́ bá wá lọ, tí wọ́n ti wá kábàsì yẹn lọ́wọ́, àmọ́ gbọ́ pé ẹ ṣùgbọ́n àná bíi àwọn béèrè pé ẹ nígbà pé àní òṣìṣẹ́ kan sí ní gbogbo àwọn, pé sí àwọn ìran kan àbí ìjọ kan, àfi tó bá gbédè wọn. Wọ́n wà lọ́mọ mú verse mi wà pé ẹ ní tó sọ ń bẹ̀ yẹn, ẹ tòótọ́ òṣìṣẹ́ pọ̀ tán sí ran, ṣùgbọ́n ànábì, wọ́n wà lọ́mọ verse mi wà pé ànábì, ibi verse mi tọ́lọ́ mọ́ verse mi wà pé ànábì ní kó wá jẹ́ ìkẹ́ fún gbogbo ayé, wípé ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ànábì ní kó wá jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. But ṣé Kùránì máa ń takora yín ni? Kùránì tó sọ pé àánú òjíṣẹ́ kọ̀ọ̀kan sí ìran rẹ̀ tí ó gbèdé wọn láì ṣàlàyé fún wọn. Ìwà tó wá sọ pé ànábì ó wá jẹ́kẹ̀ fún gbogbo ayé, tí wọ́n sọ pé gbogbo ayé, àwọn language fún wa tí ó kì í yá wọn èèyàn. Tá a sọ pé nípa gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé tó wí yẹn náà, àwọn èèyàn rẹ̀ ni. Ó kì í sìn bóyá tí kọ́lọ́ mọ̀jẹ̀ kí nǹkan tí ò da ó ṣẹlẹ̀ sí wa, kẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí bí òkè bí bóyá ẹni tó gbọ́mọ dání, tọmọ ẹ̀ wá wáyé pọ̀ lójijì, bí àwọn ọjà ni àbí nǹkan ló kàn ní gbogbo ayé ẹ gbà mí o, gbogbo ayé ẹ gbà mí o, kíníkan kíníkan kíníkan. Gbogbo ayé tó ń sọ, àwọn tó ṣé gbogbo ayé ẹ gbà mí o, ṣé gbogbo àwọn tó wà lágbàáyé wa ló ń pè ní agbo ayé ẹ gbà mí tó sọ? Àwọn tó wà fi sí ti yẹn náà lórí kí wọ́n gbóhùn. Yorùbá language nìyẹn, àwa la ní. Tí nǹkan bá ṣẹlẹ̀ sìn, ẹgbẹ́ ẹ̀yin èèyàn ẹ gbà mí, gbogbo ayé ẹ gbà mí, gbogbo èèyàn ẹ gbà mí, ṣé gbogbo èèyàn tó wà láyé ní wàá sí rescue ẹni yẹn? Gbogbo àwọn tó wà tó sí ẹyẹn náà, gbogbo àwọn tó wà tó sí ibi yẹn náà, àwọn náà ní gbogbo àwọn náà ló fi gbogbo ayé qualify láàrin yẹn. Àwọn tó wà tó, àwọn tó ó wà nítòsí tó lè gbọ́ láàrin yẹn ló ń pè. Tí wọ́n á ṣe tó wáyé pé ẹ̀yin gbogbo èèyàn gbà mí, ṣé gbogbo èèyàn tó wà láyé ní ó gbọ́ ẹni? Ìyẹn tí kìnìyẹn yẹn túmọ̀ sí nìyẹn pé ẹ tẹ́ bá jẹ́kẹ̀, ó jẹ́kẹ̀ fún gbogbo ayé, fún gbogbo àwọn èèyàn rẹ̀ láàrin yẹn náà ni. Kẹsí pé gbogbo ayé pátá ó fẹ́ jẹ́kẹ̀ fún gbogbo ayé, ẹ náà sí gbogbo ayé kò gbọ́ Yorùbá. Ẹ̀yin wà lẹ́sẹ̀ bá tún tí ń sọ lárúbá sí Yorùbá, kò dá fíkàrí, kò kọjá Asia. Asia ń kejì ẹni mo ń sọ̀rọ̀ Asia, ẹ̀ tó ń ní wọ́n kà sí Mọ́dínà ní 3 hours.
Ìgbà tí technology ò tí ì dé, ibi mélòó láwọn mọ̀tàn pé gbogbo ayé?
Bẹ́ẹ̀ ni, ibi mélòó wọ́n gbà tó ti pé gbogbo ayé, ibi ọ̀dọ́ wọn náà ní ẹ mú ibi. Ok, nígbà tí technology dé, tó ayé ẹlẹ́wọ̀nù, ó wà ní Bible náà tí wọ́n sọ pé ayé inú àparẹ́, pé gbogbo ayé parẹ́, which means ẹ̀kún omi ló lẹ̀ ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ló fi migrate from one place to another. Ṣé ok ta, but ibi tí ẹ̀kún omi ti ṣẹlẹ̀ yẹn, ibẹ̀ náà ni gbogbo ni wọ́n fi kọ gbogbo ayé. Kì í pé gbogbo ayé ní bọ́ ló parẹ́ ńgbà yẹn, gbogbo ayé parẹ́.
Ẹ̀kún omi ṣẹlẹ̀ méjì, kí wá ló ó ṣe wá move from one place to another ṣebí? So wọ́n wá sọ pé kó gbogbo ẹranko sínú canoe àbí boat. Definitely, ẹranko tó ló kó, àwọn ẹranko tó wà ní sọ́nà nísìn náà ni. Sẹ́yìn lè kó gbogbo ẹranko tó wà sínú ayé? Nínú bó lè wọ́n á kọ́ lé species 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 méjì méjì, nínú bó lè yóò kó wọn sí? Àbí sẹ́ báwọn ẹranko náà wọ́n fẹ́ kú ni? Àbí gbogbo ẹranko tó wà sọ́nà àdìsí bíi tínú à ń gbé yẹn náà, táìpé sórí yẹn rí o, gbogbo ẹranko sọ̀rọ̀ àdìsí yẹn ló wọlé nígbà tó bá pé gbogbo ayé wọ́n fi pé nígbà tó bá ṣẹlẹ̀ fi sí ní tiẹ̀ ìgbà tó pé ojú ò là débi pé ó rí iná ní gbogbo language àtìgbà yẹn, ìlú kékeré tó bá fẹ́ pé yẹn ó ní gbogbo ayé ẹgbà mí o, gbogbo ìlú, language àtìgbà tójú ò tí lajú yẹn náà.
Tí tiger bá ń bọ̀ ní àti China, ṣé sínú ọdún òde ni?
Bẹ́ẹ̀ ni, ó ṣe rí nìyẹn. So language
How many days ló fẹ́ lò lọ́nà tí ó fi dọ́dọ̀?
So bẹ́ẹ̀ ni, nígbà tó wá ní kí gbogbo ẹ̀kọ́ ẹ̀kọ́ tí tiger ń bọ̀ láti China, tiger yóò gorí sí kọjá. So gbogbo vicinity yẹn náà nínú àná kó wọ́n fi kọ gbogbo ayé, gbogbo ayé tí wọ́n ń sọ náà nínú Kùránì wọn, gbogbo àwọn tó wà ní vicinity Muhammad ní Saudi yẹn náà ni, kì í ṣe gbogbo the whole world. But èdè gbogbo ayé, gbogbo ayé tá a máa ń sọ ni pé èdè gbogbo ayé yẹn, èdè yẹn ti wà tipẹ́ látìgbà tí ojú ò tí rí ìlú kejì. Ní tí mo sọ yẹn, ẹgbẹ́ tá slang gbogbo ayé látìgbà tí ojú ò tí rí ìlú kejì, tá àti ẹ̀ tí mọ̀ bóyá àwọn míì sẹ́mi bómi, táyé pé ìlú tójú ẹ rí nìkan lójú ẹ ká lẹ́mọ̀ ní gbogbo ayé, táyé pé kékeré wá sẹ́yìn ká gbogbo èèyàn gbà mí, gbogbo ayé gbà mí. Ìdí nìyí tó ń pẹ́ níwà náà ó kọ́kọ́ gbogbo ẹranko ẹ wá ká gbé síwájú làákàyè tí ó gbọ́ ẹranko wà lágbàáyé, kí ilé ìfẹ́ kàn tí ó gba gbogbo wọn.
Èyí tá a wí òun náà talẹ̀ ń gbọ́lẹ̀ ti rá ànábì tó jalè. Kìí lọ ànábì nìkan lọ́lọ́run tó fọ̀ mọ́, gbogbo àwọn ànábì tó ti síwájú rẹ̀ lọ́fọ̀ mọ́. Àmọ́ ńgbà tí ọ̀sán ànábì kì í di lọ́dọ̀ yín, kódà wọ́n bá jẹ́ pé Ọ̀rúnmìlà yín náà bá jẹ́ ànábì ni ọwọ́ àánú gbólóhùn tọ́lọ̀ fi fọ́ mọ́. Àmọ́ Ọ̀rúnmìlà yín láti gbọ́ pé wọ́n lọ́ máa lè ní àwọn Yorùbá yín náà wọ́n wí bẹ́ẹ̀ o. Wọ́n gbọ́gùn wé yín jáde, wọ́n wá kà á, wọ́n lọ́rùnmìlà yín ọmọ àlè ni.
Ìwé wo bàbá olórí bíi kóńgò ẹ̀sán, ìwé wo lẹ́ka tí wọ́n sọ fún pé Ọ̀rúnmìlà ọmọ àlè ni? Torí àṣírí yín ti ń tú, Ìsìláàmù ti ń já, ìwà ń dùn yín, ìwà ń ka yín la. Bàbá àkọ́bí Mùhàmmad, ẹ rò pé bàbá Mùhàmmad kọ́kọ́ bí ni. Bó bá sì wà nù ọmọ Mùhàmmad gan yóò ti kú. Ó lè gbọ́ ọmọ Mùhàmmad gan sankú lójú ẹ̀mí ẹ̀ ni. Ẹ wá inú ìwé wo lẹ́ka tó wá sọ pé Ọ̀rúnmìlà ọmọ àlè ni? Ẹ̀yin náà lọ mú irọ́ wá. Olórí bú ọmọ Akíìmù ló bẹ̀rẹ̀, tó lọ mú rọpò Ọ̀rúnmìlà ọmọ àlè ni wá. Ṣùgbọ́n táìpù tòótọ́, ẹ̀yin kí ni ìpira yín Yorùbá? Wá pé òótọ́ ìpira yín Yorùbá bẹ́ẹ̀ tẹ́ ẹ sí ìpira yín. Wọ́n mú bàbá bàbá kan wá, wọ́n pọ́nlé fún yín, ó sì pé ọlọ́mọ Yorùbá. Ìwọ fún rẹ ló wá sọ pé bàbá tiẹ̀ ọmọ àlè ni. Ṣé ẹ pé Ọ̀rúnmìlà Yorùbá ni? Àmì kò yẹ sá family mọ́kàn ní gbogbo wa. Muhammed family mọ́kàn ní gbogbo wa o. Ó pọ́n Muhammed lé fúnra ara rẹ wá ní wọ fúnra rẹ. Tó bá pọ̀ Ọ̀rúnmìlà lọ́mọ àlè, ó sáà pé nínú gbogbo àwọn àlàyé ní ìsìn báyìí, èyí tó yẹ family Ọ̀rúnmìlà wà láàrin wa. Ó ṣe é ṣe pé àpò Yorùbá ni ọkọ yẹ pé ọ̀gá ló bọ̀ sí family Ọ̀rúnmìlà. Tó wá pé Ọ̀rúnmìlà jọ máa lè ayé pé ọmọ fúnra rẹ gangan ọmọ àlè yàn.
Ọmọ ọmọ àlè.
Ọmọ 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 àlè ni wọ́n fúnra rẹ̀. Torí ìmọ̀ bó ṣe kó wa lọ́pọlọ débi pé kí wọ́n mọ̀ pé bàbá àwọn àṣẹṣọ́ àwọn bàbá tiwa tó ti lọ, ká máa sọ pé àwọn ọmọ àlè, bóun náà ṣe kó wa lọ́pọlọ dé bẹ̀rùn, irú wàásù wo náà ṣe fún wa dé bẹ̀rùn? Ọ̀rọ̀ lè yìí kì í sọ̀rọ̀ ètí mo sọ ń sìn báyìí, kì í sọ̀rọ̀ pé ẹ̀sìn àbíyàn kan, but tó ṣeé ṣe kí o lè mọ̀ pé ẹ òjíṣẹ́ tó mọ̀ pé òjíṣẹ́ nílẹ̀ Yorùbá tí ó sì dàrú. Ṣé mẹ́sẹ̀gì tí Ọ̀rúnmìlà mú wá Ifá ni? Kó tó lè pọ̀ lọ́dún lọ́mọ àlè, ó gbé Odùfá jáde tó sọ wípé Ọ̀rúnmìlà ọmọ àlè ni. Kí epo kan sọ pé lẹ́nu pé ọmọ àlè ni, àbó lo kàkàwé kan. Torí gbogbo tí àwọn olówó Èkó MS bàbá tí wọ́n ń kà, wọ́n ń kà nù Quran, wọ́n ń kà nù àdìtì ni. Táyì mo sẹ́yìn pé táyì pé ọ̀jọ̀gbọ́n kan ló kẹ́kọ̀ọ́ wé tí MS bàbá àwọn olówó Èkó tí wọ́n ń ka ìwé tọ́jọ̀gbọ́n yẹn kọ, á mọ̀ sọ fún ẹ pé rọ́bìṣì náà kànáà ní pé bóòlù ti mọ̀ kọ̀wé tọ́gbọ̀n yẹn kọ ló àmọ́ fi ṣèdájọ́ ẹ̀sìn. Ṣùgbọ́n máánú ẹ̀sìn náà ló ń kà ni wọ́n ń kà ni wọ́n fi ṣèdájọ́ ẹ̀sìn. So tó wá fẹ́ sọ pé Ọ̀rúnmìlà ọba àlè ni, Odùfá lọ́rùnmìlà mú wa inú Ifá, ó zakọ ọdún Odùfá tí wọ́n ti sọ, tí ó tó sọ wípé Ọ̀rúnmìlà ọmọ àlè ni, kó tó ká tó kọ̀ fún Ọ̀rúnmìlà ọmọ àlè ni.
Ṣùgbọ́n tí wàá bójú mu ọmọ Yorùbá kó pòjìṣẹ́ lọ Yorùbá lọ́ máa lè dájúdájú, ọmọ gangan lọ́ máa lè ní èso ọmọ Yorùbá, ọmọ gangan lọ́ máa lè, ọmọ tó mú ìyàbọ̀ òun ọmọ àlè ni, òun gangan ọmọ àlè ni. Ìdáhùn tí fún yín bẹ́ẹ̀ nù.
Wọ́n ló dùdú àkèé tó ṣe Yorùbá. Ọ̀rọ̀ yín náà ọ́ tójú sí wa o, kò sí tó kàn á pẹ̀lú ẹ máa ráyìn pẹ̀lú ara yín. Ọ̀rọ̀ akéwú tó bá wa làwọn aràn fún yín. Sotie fi hadati darurati yata'allamu al-mar', tọmọnìyàn bá kó sínú ìnira tí ń bẹ́nu sẹ̀mí ayé, ayé là ti lò nira, ayé náà là sì ti lò ìrọ̀rùn. Inna ma'al usri yusra, fa inna ma'al usri yusra. Arahmanu lọ́dọ̀ ń lò fún wa o. Nínú rahmanu Ọlọ́run òun ni pé bí ẹ̀ bá ń bẹ́nu ayé jọ́ tó bá ní mọ́ ọ la, tó bá tó wáyé wàá sẹ́ẹ̀dẹ̀ tó fi ń kọ́ Ọlọ́run lọ́ba Àjọkẹ́ ayé nù. Ẹni tó lò nira, ó gbé dẹ̀ra síbòmí, yóò wá tara bí tó gbé dẹ̀ra sí, yóò tún sọ ìdẹ̀ra sọ́dọ̀ tiẹ̀ náà. Nínú rahmanu Ọlọ́run láyé nù. Bójú bá rọ̀, adélé ẹni tó gbà fọlọ́, ẹni tí ò gbà fọlọ́, gbogbo aná ní ọjọ́ káyì ìjọba fi ń jẹ́ rahmanu. Àwọn Lárúbáwá ni wọ́n tú nǹkan wọn. Sotie Ibn Taymiyyah kìí ṣe Yorùbá.
Ẹ̀yin náà mọ̀ pé àwọn Lárúbáwá ló tún nǹkan wọn. Àwọn náà ni wọ́n kọ́, àwọn náà wọ́n tú bẹ́ẹ̀ pé Muhammadu jí pátá. Wọ́n tún sọ, wọ́n tún wá precisely fún pátá tó jí, wọ́n wá precise pé búrẹ́dì ló jí. Àwọn náà tó sá tu, àwọn náà wọ́n kọ pé ó jí pátá. Àwọn wọn kọ pé ó ń yọ okó ti ọmọ ọdún 9. Àwọn náà kọ, àwọn Lárúbáwá náà ló kọ wípé ó gbàṣà wo Saheed, wọ́n Saheed lójú ogun ní wọn lọ pa. Àwọn Lárúbáwá náà ló kọ. Àwọn náà sì ń ká jáde o, bí ṣe ń jí pátá ní bẹ́ẹ̀ ló tún. Àwọn Lárúbáwá náà ló kọ́ pé bòkùn sùn. Ṣe pé kéèké sáwà báyìí, gbogbo àwọn ìwé táwa kó jọun tẹ bá fẹ́, àwọn ọmọ mú fún yín bọ́tá sọ tọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹ̀ẹ́dà àjà kádùá báyìí, kó mọ lérí ògùn, kó mọ lóhùn ó já òun pààyàn.
Wọn náà pé ẹni ọba wà nínú ìnira ni rahamatu, tó bá ní rahama mina rahamati tí wọ́n ti mú nínú àánú, àánú máa ṣiṣẹ́ fún ẹni tí nira bá bẹ lára ẹ̀. Níbo la ti wá lò nira? Nítorí wọ́n fi wá lo arahimu pé alkiyama ni. Tó bá dijọ́ alkiyama, ẹni ọba ti kó sínú ìnira, kò sí tó lè yọ kó nínú ìnira wọn mọ́. Ìnira wọn yóò máa lò lọ gbére. Ẹni ọba ti wá bọ́ sínú ìdẹ̀ra, ìdẹ̀ra rẹ̀ yóò máa lò lọ gbére. Kò sí pé rahama ń bẹ, kò sí rahmatu mi òun mọ́. Tó ti yé torí náà tí òye ọtọ́ ń dààmú sí.
Ẹni tí wàá yíwo náà jíìmù ni wàá ṣàlàyé fún ọ. Kò sí bá bẹ́ẹ̀ tó lọ sí ọ̀run rí tó wá rí kí àmọ́ tó lò lọ́run lọ gbére àti tó lò lọ́run ìlera lọ gbére. Ẹnu náà lẹ fi ń sọ, ẹ̀yin lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ lẹ̀. Èmi wà fọlẹ́ sàmpù tó fi mọ̀ pé ọ̀run tẹ́ ń sọ àti iná àti àlùjọ náà, èmi ò bá yín lọ kankan ní méjèèjì. Àwo ò nídìí ẹ̀, ìwọ yín lẹ nídìí ẹ̀, torí gbogbo tẹ́ ẹ sọ fálásì àìbò làwọn ilé ìbò tí wọ́n sì ní gbogbo tẹ́ ẹ kó sínú àwọn ìwé yìí yẹn. Ẹ tó bá ti kú, ó wọ̀ nù sàárè, tí a ṣe sàárè ẹ nígbà tó wá yá ẹ ẹ̀mí ẹ ìyẹ ara rẹ̀ ó jẹrà, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ yóò lọ sọ́run, yóò àbọ̀ sí kìtẹ̀kìtẹ̀. Ẹ̀mí tẹ̀mí mọ̀ tẹ́pẹ̀ spirit, èmi fún ilẹ̀ sàmpù. Tẹ̀yàn bá sùn, ara ti lọ, èèyàn ti wà nú ẹ̀mí, àbí tẹ̀yàn bá wà nú ẹ̀mí yẹn, ẹ̀mí tí wọ́n ẹ̀mí yẹn tán bá lù yàn lójú oorun ẹ, ok, bíyà, ok sí ká ní bíyà ẹ wọ́n yìnbọn mọ́yàn lójú oorun, wọ́n yìnbọn mọ́yàn lójú oorun, ṣé yẹn ó kú? Kí ìbọn lálàpẹ́ yìnbọn mọ́, kí ìbọn lálàpẹ́ yìnbọn mọ́ yẹn, ṣebí ìbọn kò ní ràn yàn, àbí ṣé ó yàn ràn yàn? Kí wọ́n jú yàn náà lójú oorun, ṣé yẹn pariwo? Ṣé yẹn ó kú tó máa yìnbọn mọ́yàn lójú oorun? Tẹ ẹ ó yẹ kẹ ó tápẹ́ bá nílà ká, ó yẹ kẹ mọ̀ pé ara yìí náà ló ń jẹ tọ́kì, ara yìí ní jẹ síkìn, ara yìí ló fẹ́ bómi sùn, ara yìí náà ló fẹ́ gbádùn, ara yìí ló fẹ́ sùn tútù, ló fẹ́ lu èsì, ló fẹ́ fẹ́ lá. Ẹ̀mí ò ní feeling gbogbo yẹn. Ẹ̀mí ò mọ̀ bí ẹ̀mí ò mébi, kò mọ bóyá fẹ́ gun mọ́tò, kò mọ bóyá fẹ́ kíní bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí mọ̀ kò lè kú. Kẹ́ mọ sáré tẹ̀lé, kẹ́ mọ lù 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 lù, ẹ̀mí ò ní kú. Àpẹẹrẹ ẹ̀mí nù. Wọ́n kàn bọ́ sójú àlà, Wọ́n á máa sọ́ngi kó máa bù ọ́ ládàá, bù ọ́ ládàá, bù ọ́ ládàá, kó máa yìnyín bọn ṣe gbogbo ẹ̀. Ó dàbí fíìmù lásán yóò rí torí ò lè kú. Àpẹẹrẹ ẹ̀mí tọ́lọ́run fi yẹn nìkan kan ni tọ́lọ́run fi mọ́ ẹnìkan kan, kì í ṣe pé ó kàn wá gbá ó wà wá káà nìyẹn tá a ti dé inú sàárè. Ah, mùsùlùmí gọ, mùsùlùmí gọ, tá a ti dé inú sàárè, tá a gbé ọnu sàárè, aláwo kọ àwọn nàìkàrí àti nàìkàìlú, gbogbo òrùn tó wá kí láyé wọn kò àmọ́ bọ́nu sàárè ni. Aláwo á fi ẹ̀mí rẹ̀ sórí ìdodo, ó wà nílé dìde, ó wú sàárè ní àlá. Ẹni tó wá sí dáadáa, aláwo fẹ́ sàárè ẹ̀ yóò sì kèrè. Ẹni tó wá kú, ẹni tí yóò wá sí dáadáa, aláwo fún sàárè mọ́, aláwo dẹ́mi padà síbẹ̀ lókùn tá a lọ wú tá a rí tó ti jẹyà.
Àtẹ́tán fẹ́ sàárè rẹ̀, àtẹ́tán fún sàárè mọ̀, èwo ló ní freedom náà méjì?
Oh, ah, Islam is crazy. Ah, ọpọlọ wa ò ní lọ ọpọlọ. Ah, in fact, àwọn náà dẹ̀ máa bímọ, á dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ fáwọn ọmọ wa, ẹ̀rú àwọn ọ̀rọ̀ tí idọ́ tẹ̀ múlẹ̀, á fẹ́ máa mú fáwọn ọmọ wa. Ah, á dá question tí ó pọ̀ o, á dá question tí ó pọ̀ o.
Lérí ìyún òun la tún yanjú fún ọ ni. Sòtì sọ wá rí gbúgbú àti Alukùránì tó ọlọ́fẹ́ máa tún tùkùtù máa tẹ̀síwájú. Ẹlẹ́kẹ̀ẹ́tọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, bàbá Akéwùgbà Gold, wọ́n fi hàn mí lánàá báwọn ọmọ olóòṣà ti ń yẹ̀yẹ́ yín, ojú sì ń gbà mí tì. Wọn ò tí ì gbé káyọ̀tì wọn lọ́dọ̀ yín, ẹ̀yin náà lọ́ọ́ wò wò ń kà ń ké fún yín nù. Wàláhì tàláhì, mo rí i pé ẹ fẹ́ràn àfa wa àbí ìlú púpọ̀. Ní ìsìnfẹ́ kójú ó tì yín, àfẹ́ kábùkù ọkàn yìí. Ẹ wo báwọn ọmọ olóòṣà tẹ ẹlẹ́ǹsì tiwọn, òbí wọn ti ń yẹ̀yẹ́ yín. Ẹ wò sọkúsọ tí wọ́n ń sọ sí i.
Ọ̀rọ̀ jẹ́ ìbílẹ̀ kásẹ̀ ẹlẹ́jàre. Ó ní ó rí bàbá Akéwùgbà Gold, ó ní ó láwọn olóòṣà tó ń sọ tí bàbá Akéwùgbà Gold ń support, ó náà yẹ̀yẹ́ bàbá Akéwùgbà Gold. Ta náà ń yẹ̀yẹ́ tó rí bá Akéwùgbà Gold ṣe rí, orí bí wọ́n ṣe rí. Fọláru Akéwùgbà Gold ń tọrọ nù àfà tọ, ìwọ náà Fọláru Akéwùgbà Gold ń tọrọ nínú àfà kó o tó Akéwùgbà Gold sórí bó ṣe rí, orí bí wọ́n ṣe rí. Tí wọ́n yẹ̀yẹ́ ni ta lẹ̀tẹ̀ ń bá nù wà Akéwùgbà Gold? Ṣé ẹni tó ń wọ Akéwùgbà Gold tó wò pé tó ń wá bí ó bí ẹ bí ẹ ẹ ẹ bí ó ṣe tún ṣe tí òfin ní tí Akéwùgbà Gold tó wá bí ó tún ṣe tí ẹlẹ́tàdì kò fi ní tí ẹ̀sìn kò fi ní búra wọn mọ́, ṣé èyí ní wá àlàáfíà ni? Àbí wọ tó fún yẹn lóṣù 2 tó tún náà ṣe kú bílálà sáwọn ọmọ ọlọ́mọ nílùú èbò? Òpònú àgbàlagbà, Ọlọ́run kò gbọ́n yín.